Màámi. Ẹ dẹ̀ bu gàrí mi àti yín pọ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ò ní jẹ́ lo ṣúgà, ẹ máa máa sọ ṣúgà ò dá lára. Ẹ dẹ̀ tí bí mi bù tèmi sọ́tọ̀, máa lè mu ṣúgà.
Bó ló ti rí ṣúgà?
Ah, ṣé kò sí ṣúgà ní? Ṣé ẹ ra ṣúgà ni?
Owó tí wọ́n fi ra ṣúgà rà. Ìwọ̀nba tó wà ní mo fi ra gàrí. Ó jẹ́jẹ́ máa wà á mu. Ó jẹ́ mú bẹ́ẹ̀, ọ̀rọ̀ ṣúgà ò sínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣé mo pé ní òfìfo la gbé sùn mọ́jú tá à jẹ nǹkan kan? Àmọ́ bó ṣe máa ṣe rẹ̀ máa mú torí mo sọ fún ẹ pé kò pẹ̀gbọ́n ẹ̀. Pẹ̀gbọ́n ẹ̀ pé bóyá rí nǹkan kan díẹ̀ fún wa. Oníwọ̀n náà wá ṣúgà kiri yẹn. Mo ní ṣíbí ẹnìyẹn lọ́tọ̀.
Hello, sister mi.
Hello, màmí.
Hello. Ṣé dáadáa ni ọkọ mi?
Adúpẹ́ mà, ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Mo ní bóyá o lè rí nǹkan díẹ̀ kan sẹ́ǹdì sí wa ni. Bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, gàrí ló wà wájú wa tá à ń mu láàárọ̀ yìí. Ànágan àti ẹ̀jẹ̀ nǹkan kan sùn ní òfìfo la gbé sùn.
Màámi, èmi gan tí mo ṣe wà yìí, mi ti jẹ anything látàárọ̀. In fact, inú ń ta mí. Mo ní láti máa bá ọkọ mi fà á kó tó jáde pé kí ló dé? Tó bá lè bọ́ mi, tó lè gbọ́ bùkátà mi, ó ṣe dá mi padà síbi tó ti fẹ́ mi. Ebi ń pa mí, màámi, mi ò jẹun láti ìjẹta.